Òyìnbó 24 láti orílẹ̀-èdè 13 lọmọ yahoo yìí lù ní jìbìtì tó fi rẹ́wọ̀n he. Ọdún 3 gbáko ní Eze Harrison Arinze yóò fi ṣẹ̀wọ̀n nítorí jìbìtì owó dọ́là rẹpẹtẹ tó lu àwọn òyìnbó kan lórí ẹ̀rọ ayélujára. Ọjọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2023 yìí ni adájọ́ J.K. Ọmọ́tọ́ṣọ́ ti ilé-ẹjọ́ gíga ìlú Àbújá ní olú ìlú ilé wa pàṣẹ pé Arinze gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n tàbí kó san mílíọ̀nù 3 náírà, ₦3 million, gẹ́gẹ́ bíi owó ìtanràn. Nígbà táwọn EFCC, ìyẹn àjọ tó ń gbógun ti jìbìtì lílù àti ṣíṣòwò ọba mọ̀kùmọ̀kù, tí wọ́n mú Arinze ń ṣàlàyé nípa rẹ̀ fún kóòtù, aṣojú wọn Christopher Michelia sọ pé pípe ara ẹni lóhun tí a kò jẹ́ láti gbowó lọ́wọ́ ọmọlàkejì lẹ́sẹ̀ tí ọmọkùnrin náà ṣẹ̀. Christopher ní Arinze parọ́ orúkọ ẹ̀ lẹ́ka ayélujára tó ti lu àwọn òyìnbó tó tó 24 ní jìbìtì láti orílẹ̀-èdè 13. Pípe ara ẹni lóhun tí a kò jẹ́ yìí lòdì lábẹ́ òfin, ó sì ní ìjìyà nínú, gẹ́gẹ́ bí kóòtù náà ṣe wí. Wọ́n béèrè lọ́wọ́ Arinze pé ṣé ó gbà pé òun jẹ̀bi ẹ̀sùn náà tàbí bẹ́ẹ̀ kọ́. Ẹsẹ̀kẹsẹ̀ ló dáhùn pé òun gbà póun jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Èyí ni adájọ́ J.K. Ọmọ́tọ́ṣọ́ ṣe jù ú sẹ́wọ̀n ọdún 3 tàbí kó san mílíọ̀nù 3 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn. Ó tún pàṣẹ pé kí gbogbo owó tó fèrú gbà di tìjọba àpapọ̀, kó sì yọ̀ǹda ilẹ̀ tó fi owó èrú náà rà fún ìjọba àpapọ̀ pẹ̀lú. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.